Níwájú Ọlọ́run, ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi, ó ti ní ipò titun níwájú Ọlọ́run. Ṣùgbọ́n pé èèyàn wà ní ipò yẹn kò sọ pé dandan yóò hùwà gẹ́gẹ́ bí ẹni tó wà nípò yẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ yín ní òwúrọ̀ yìí. Olúwa, ìgbà ọpẹ́ gba ìyìn wa. Wa gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ fún wa ní ohùn láti sọ ọ̀rọ̀ yín, ẹ fún wa ní ìgboyà láti sọ ọ̀rọ̀ yín jáde. Àwa tá ó gbọ́, Olúwa, ẹ jẹ́ kí á di ẹni ìbùkún nípasẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ní báyìí a wà ní inú ìwé Mátíù orí 5. Inú ìwé Mátíù orí 5 la sì wà. A fẹ́ ka àwọn ẹsẹ̀ méjì níbẹ̀. Ìyẹn ní ẹsẹ̀ ìkẹrin àti ẹsẹ̀ ìkeje. Jésù sọ nǹkan bẹ̀ tí a fẹ́ ṣe àmẹ́nubà rẹ̀. Ẹ jẹ́ ká ẹsẹ̀ ìkẹrin, ìyẹn ní verse 4. Ó ní alábùkún fún lé àwọn ẹni tí ń káàánú nítorí tí a ó tù wọ́n nínú. Ẹsẹ̀ keje, alábùkún fún lé àwọn aláàánú nítorí wọn ó rí àánú gbà. Hallelujah. Níbẹ̀ yẹn, ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ méjèèjì ó ní alábùkún fún. Alábùkún fún. Tí a bá ṣọ́ra gẹ́gẹ́ bí onígbàgbọ́, a lè rò pé àwọn nǹkan tí Jésù Kristi ń sọ níbí báyìí nígbà tó sọ pé alábùkún fún ni àwọn tó ń ṣe báyìí tàbí alábùkún fún ni àwọn tó ń ṣe tọ̀hún, irú gbólóhùn yẹn pọ̀ nínú ìwé Mátíù orí 5 yẹn. Ṣùgbọ́n tá a bá ṣọ́ra, nǹkan tá a lè rò ó ní wípé nǹkan tí Jésù ń ṣe ń bẹ̀ yẹn ni pé ó ń sọ pé tẹ́ bá ṣe nǹkan báyìí, ẹ di alábùkún fún tàbí a ó bùkún yín. Rárá, bó ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Ó ń sọ fún wa wípé ẹni tó bá jẹ́ alábùkún fún báyìí ni nǹkan tí ó máa ṣe. Nítorí náà kò ń ṣe nǹkan yẹn ni ó sọ ẹni yẹn di alábùkún fún. Kí ni nǹkan tó ń sọ yẹn di alábùkún fún? Ẹ já lọ sí inú ìwé Róòmù, ìwé Róòmù orí 4, ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 16, yẹn ni ẹsẹ̀ ìkẹrìndínlógún. Nítorí náà ni ó fi ṣe ti ipa ìgbàgbọ́, kí ó lè ṣe ti ipa oore ọ̀fẹ́, kí ìlérí kí ó lè dá gbogbo irú ọmọ lójú, kì í ṣe àwọn tí ipa òfin nìkan, ṣùgbọ́n àti fún àwọn tí inú ìgbàgbọ́ Ábúráhámù pẹ̀lú, ẹni tí í ṣe bàbá gbogbo wa. Hallelujah. Níbẹ̀ yẹn, Pọ́ọ̀lù ló ń sọ nípa ìbùkún Ábúráhámù. Ó wá sọ wípé Ábúráhámù ó jẹ́ bàbá gbogbo wa. Kí ni ìdí ẹ̀ tó fi sọ bẹ́ẹ̀? Torí pé ẹlòmíì máa àti gbọ́ àwọn tó sọ pé mi ò kì í sọmọ Ábúráhámù. Ẹlòmíì sọ pé ṣé mi ò mo bá Ábúráhámù tán ni? Ó ní ìdí ẹ̀ tí Paul fi sọ pé Ábúráhámù èyí tí í ṣe bàbá gbogbo wa. Nínú ẹ̀kọ́ Bíbélì, ara nǹkan tá a máa ń sọ ni wípé ká wo nǹkan tí wọ́n sọ débẹ̀. Tá a bá wo nǹkan tí wọ́n sọ débẹ̀ nínú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní context, tá a bá wo nǹkan tí wọ́n sọ débẹ̀, àgbólóhùn tí wọ́n sọ yẹn ó ra yèyé wa. Sẹ́yìn pé inú ìwé Róòmù ní ilé wa. Ìwé Róòmù yẹn sì lélẹ̀ nígbà tí Paul ó kọ, àwọn wo ló kọ sí? Ó kọ sí àwọn ará Róòmù àbí? Àwọn wo làwọn ará Róòmù? Àwọn tó wà ní Róòmù, ìyẹn ni àwọn Júù wà lára wọn, àwọn tí ò ń ṣe Júù tí wọ́n ń pè ní aláìkọlà ńgbà yẹn, àwọn náà wà lára wọn. Nítorí náà nígbà tó sọ pé bàbá gbogbo wa, ó ń sọ wípé Abrahamu tó ń sọ yìí o, ó jẹ́ bàbá àwọn Júù tí wọ́n ń pè ní ìkọlà àti àwọn aláìkọlà. Nǹkan tó ń sọ nìyẹn, ó sọ pé bàbá gbogbo wọn. Ṣùgbọ́n bàbá tó pè wọ́n yẹn kò sọ pé bóyá ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n ti ṣẹ̀ wá. Nǹkan tó ń sọ ni pé ó ń fi Abrahamu, ó ń fi ṣàpèjúwe àpèjúwe bí ìbùkún Ọlọ́run bó ṣe wà fún gbogbo ènìyàn. Ó fi Abrahamu ṣàpèjúwe nítorí pé àwọn Júù, nǹkan tó máa ń wà lọ́kàn wọn ni pé àwọn ní Abrahamu gẹ́gẹ́ bí bàbá, àti wípé nǹkan tó mú àwọn yàtọ̀ sí gbogbo èèyàn ni wípé àwọn ọmọ Abrahamu làwọn jẹ́. Nípa bẹ́ẹ̀, àwọn ní ìlérí, àwọn jẹ́ ajogún ìlérí tí Ọlọ́run ṣe fún Abrahamu. Paul wá ń sọ ní báyìí pé rárá, nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé Abrahamu nígbà tó Ọlọ́run ṣèlérí yẹn fún kò ń ṣe Júù, kò tí ì di ẹni tó kọlà. Nítorí náà ìbáṣepọ̀ tó wà láàrin àwọn àti Abrahamu ó ní ìbáṣepọ̀ tí àwọn mìíràn náà Gbogbo àwọn tó bá wà ní orílẹ̀-èdè mìíràn tó jẹ́ pé àwọn náà ní pẹ̀lú Ábúráhámù. Nítorí náà gbogbo ìbùkún tọ́lọ́run ṣe fún Ábúráhámù kò ń ṣàwọn nìkan ni wọ́n jẹ́ ajogún rẹ̀. Àwọn tó jẹ́ ajogún rẹ̀, àti Júù àtẹni tí ò ń ṣe Júù, àti dúdú àti funfun, àtọkùnrin àtobìnrin, gbogbo wa pátápátá ni a jẹ́ ajogún ìbùkún tọ́lọ́run ṣe fún Ábúráhámù. Ó wá sọ pé kò ní í ṣe pẹ̀lú ìbátan nípa ti ara, ó ní í ṣe pẹ̀lú tí a bá tẹ̀lé ipasẹ̀ nǹkan tó mú Ábúráhámù gba ìlérí yẹn, òun náà ni ìgbàgbọ́. Ó ń sọ wípé tí àwa náà bá gbàgbọ́ bíi tiẹ̀, a ó jẹ́ ajogún ìlérí yẹn látọ̀dọ̀ Ábúráhámù. Nítorí náà kí ni ìlérí tí a ṣe fún Ábúráhámù yẹn? Òun náà ni nǹkan tá à ń pè ní ìbùkún Ábúráhámù. Yẹn ni pé ìbùkún tí Ọlọ́run, ìre tí Ọlọ́run sú fún Ábúráhámù, Ọlọ́run súre fún Ábúráhámù. Nítorí náà òun là ń pè ní ìlérí Ọlọ́run fún Ábúráhámù, òun náà là ń pè ní ìbùkún Ọlọ́run. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi gẹ́gẹ́ bí Ábúráhámù ṣe gbàgbọ́, tá a sọ wípé a kà á sí òdodo fún inú ìwé Genesis orí 15 ẹsẹ̀ 6 wípé Ábúráhámù gbọ́, Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún. Ẹni tó bá ti gbàgbọ́, tó bá ti tẹ̀lé ipasẹ̀ ìgbàgbọ́ yẹn, kí ni nǹkan tó náà ó ṣe o? Yóò di ẹni ìdáláre níwájú Ọlọ́run. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, yóò di ẹni ìbùkún. Nítorí pé ìbùkún Ọlọ́run fún Ábúráhámù nínú ìwé Genesis orí 12 ó ní wípé nínú rẹ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Ìbùkún Ọlọ́run fún Ábúráhámù nìyẹn, wípé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí náà gbogbo wa pátápátá ni ìbùkún yẹn tọ́ sí, ṣùgbọ́n gẹ́gẹ́ mo ṣe ń sọ, àwọn tó bá gbàgbọ́ ni. Nítorí pé ẹni tá a ṣèlérí fún nípa ìgbàgbọ́ ló fi gbà. Ẹni tí ó gba ìmúṣẹ ìlérí yẹn náà, ìyẹn ní àwa, nípa ìgbàgbọ́ náà la fi gbà á. Nítorí náà ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi, ó ti jẹ́ ajogún ìbùkún Abrahamu. Nítorí náà ẹni yẹn náà là ń pè ní kíni o? Ẹni ìbùkún. Nítorí a lè sọ pé gbogbo wa pátápátá tá a jẹ́ onígbàgbọ́ nínú Kristi, tá a ti gba Kristi lólúwa tó gbàlà wa, kí ni wá o? Ẹni ìbùkún. Nítorí náà Jésù wa ń sọ báyìí pé ẹni tó bá jẹ́ alábùkún fún, ẹni tá a bùkún fún, ẹni tó jẹ́ ẹni ìbùkún, báwo ni wọ́n ṣe máa ń hùwà? Báwo ni a ṣe lè mọ̀? Kí ni ìyàtọ̀ tó wà láàrin wọn? Ṣé mọ̀ pé a ti dá wa yàtọ̀, a ti pè wá jáde, a ti sọ wá di ẹni tó yàtọ̀ níwájú Ọlọ́run, a jẹ́ ẹni ìbùkún. Jésù á sọ nípa bí a ṣe máa ń hùwà. Ṣé mọ̀ pé téèyàn bá fìyàn sí ipò kan, àwọn ipò kan wà tó yẹ pé máa fìyàn sí, wọ́n láti kọ́ èèyàn bí wọ́n ṣe máa ń hùwà lórí ipò yẹn ni. Àbẹ́mọ̀ bẹ́ẹ̀ ni. Fún àpẹẹrẹ ní ìsìn, tí wọ́n bá pè, ká sọ pé wọ́n pè yàn wálé láti wá jọba, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè ọ̀pọ̀lọpọ̀ wálé láyé òde òní láti wá jọba ńlé, bóyá ẹni yẹn tiẹ̀ wà lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni. Nígbà tí wọ́n bá dé, àwọn èèyàn wà tí wọ́n ó kọ́ wọn nípa wípé nǹkan tá a máa ń ṣe leléyìí o gẹ́gẹ́ bí ọba, wípé ó ní bá a ṣe máa ń sọ̀rọ̀ níta gbangba o, kò ń sáwọn ọba àgbàlódé ni mò ń sọ o, àwọn nǹkan tó yẹ pé nǹkan lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí. Wọ́n á sọ fún wọn pé bá a ṣe máa ń sọ̀rọ̀ lélẹ̀, nǹkan tí a gbọ́dọ̀ máa ká ọba mọ́ nídìí ẹ̀ lélẹ̀. Wọ́n sọ nípa oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n máa ń ṣe, tó àwọn nǹkan tó yẹ kó jẹ́ ìhùwàsí ìrètí wọn nípa ìhùwàsí rẹ̀, ìrínisí rẹ̀, ìsọ̀rọ̀ rẹ̀, ibi tí ó rìn sí, àti àwọn èèyàn tá a rí pẹ̀lú, irú òde tí ó lọ, èyí tí ò ní lọ, èyí tí ó ràn èèyàn lọ, gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n ó sọ fún ọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tàwa náà. Ìdí ẹ̀ tí wọ́n fi ń sọ fún ẹni tí ó jọba yẹn ni wípé nítorí irú ipò tí ó wà, kò ń ṣe nítorí irú èèyàn tó jẹ́ pé torí ìwà rẹ̀ ni wọ́n fi ń sọ fún, torí irú ipò titun tí ó wà níwájú Ọlọ́run. Ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi, ó ti ní ipò titun níwájú Ọlọ́run. Ṣùgbọ́n pé èèyàn wà ní ipò yẹn kò sọ pé dandan yóò hùwà gẹ́gẹ́ bí ẹni tó wà nípò yẹn. A gbọ́dọ̀ kọ́ ẹni yẹn bí ẹni tó bá wà nípò yẹn ṣe máa ń hùwà ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni a ti sọ wá di olódodo níwájú Ọlọ́run, a ti sọ wá di ẹni ìdáláre níwájú Ọlọ́run, a jẹ́ ẹni ìbùkún níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ipò tí Ọlọ́run ti fi wá sí nìyẹn. Jésù ń sọ fún wa pé Ẹni tó bá jẹ́ ẹni ìbùkún níwájú Ọlọ́run, ó ní bí wọ́n ṣe máa ń hùwà. Ẹ jẹ́ wá ka àwọn nǹkan kan nípa àwọn nǹkan tí Jésù sọ nípa wa, àwa tá a jẹ́ ní ìbùkún, wípé ó ní bá a ṣe máa ń hùwà. Ká lè mọ̀ tá a bá ń rí àwọn nǹkan nínú ayé wa tí ò bá bẹ́ẹ̀ mọ́, ká lè tètè pera wa sẹ́yìn pé rárá, kò ń ṣe bó ṣe yẹ kó rí nìyẹn, nítorí pé Jésù Kristi ẹni tó jọ̀gá wa nínú ipò yìí, nǹkan tó sọ fún wa ilé ìpè bá a ṣe máa ń hùwà léléyìí o, bó nígbàgbọ́ ṣe máa ń ṣe léléyìí o, bẹ́ẹ̀ tó bá gbàgbọ́ nínú mi, ẹni tó bá jẹ́ ọmọ nínú mọ̀lẹ́bí Ọlọ́run, ẹni tó bá jẹ́ ẹni ìbùkún, bó ṣe máa ń ṣe léléyìí o. Kí ni nǹkan tí Jésù sọ? Ẹ jẹ́ ká wá padà sí ìwé Mátíù yẹn, ìwé Mátíù orí 5 yẹn, ẹ jẹ́ ká ẹsẹ̀ 4 àti ẹsẹ̀ 7 lẹ́ẹ̀kan sí. Ó ní alábùkún fún ni àwọn ẹni tí ń káàánú, nítorí tí a ó tù wọ́n nínú. Alábùkún fún ni àwọn aláàánú, nítorí pé wọ́n ó rí àánú gbà. Ara ìhùwàsí onígbàgbọ́ òun ni láti máa ṣàánú. Bẹ́ẹ̀ ni, ìgbà míì wà tó jẹ́ wípé torí nǹkan tá à ń wá káàkiri ní ayé yìí kò ń jẹ́ ká mọ̀ wípé ara ojúṣe wa ni gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti ṣàánú fún àwọn mìíràn. Àánú kò ń ṣe kí bóyá kéèyàn fún èèyàn ní nǹkan téèyàn ò ní nìkan, kí bóyá èèyàn ń tọ́jú aláìní nìkan, ó wà lára ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó tún wà nínú àánú ni wípé kéèyàn fi ara rẹ̀ sí ipò bóyá èèyàn kan wà tó jẹ́ pé ó súnmọ́ wa, tàbí èèyàn kan wà tó jẹ́ pé ó jẹ́ onígbàgbọ́ ẹlẹgbẹ́ wa, bóyá a jọ wà nínú ìjọ Ọlọ́run tá a sáà mọ́ra. Tó bá jẹ́ pé ẹni yẹn wà nínú ipò kan tó jẹ́ wípé àá náà mọ̀ pé ó jẹ́ bí ìbànújẹ́ fún un tàbí kò jẹ́ kí nǹkan tó jẹ́ kí inú ẹ̀ dùn. Ara nǹkan tá a ṣe ni pé láti dúró ti irú ẹni bẹ́ẹ̀ nínú ipò tó wà yẹn. Ṣé ẹ rí àdúrótì yẹn? Ṣé ẹ pé Yorùbá máa ń kíyàn wá ní pé ẹ kú àdúrótì, nítorí pé wọ́n gbàgbọ́ wípé tí èèyàn bá dúró tì yàn, yóò fún ẹni yẹn ní okun nínú ọkàn rẹ̀ láti lè la nǹkan yẹn kọjá. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run rí. Nǹkan tí Jésù Kristi retí ni pé a lè má jẹ́ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí o, ṣùgbọ́n àwọn tí a mọ̀ tán wà nínú ìbànújẹ́ tàbí tí wọ́n wà nínú ipò kan tàbí òmíràn, a nílò láti dúró tì wọ́n. A nílò láti rí bí ìgbà wípé àwa la wà nínú nǹkan yẹn. Ẹ jẹ́ á ka àwọn nǹkan kan tá a kọ sí wa, tá a kọ sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé níwàyí Jésù ń sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá jẹ́ ẹni ìbùkún, èyí ni ọmọlẹ́yìn òun, kì yóò máa dùn inú nítorí pé nǹkan búburú ṣẹlẹ̀ sí àwọn mìíràn. Ẹlòmíì tí ẹ̀ bàjẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó jẹ́ wípé inú ẹ̀ ó tún máa dùn ni tí àwọn kan ò bá gbé rí. Inú ẹ̀ ó tún máa dùn wípé yóò jẹ́ kí ìràwọ̀ tàwọn náà tàn, nítorí pé àwọn ní nǹkan táwọn èèyàn ò ní. Bí irú ẹni bẹ́ẹ̀ ṣe ń ronú, àwọn nǹkan tí ayé yìí àti àwọn nǹkan tí ara tó ń tí nǹkan tí àwọn tayé yìí ń ṣe gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tó jẹ́ ìrònú ẹni bẹ́ẹ̀, nítorí pé kò fi ọkàn rẹ̀ sílẹ̀ fún Kristi, fún ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ká mọ̀ ní wípé alábùkún fún ni àwọn tó ń ṣàánú, tó ń káàánú, àwọn aláàánú, àwọn aláàánú. Ẹ ṣe mọ̀ pé táwọn tayé yìí bí wọ́n ṣe máa ń ṣàánú tiwọn ò ní pé tí wọ́n fẹ́ ràn yàn lọ́wọ́, wọ́n lè pariwo ẹ̀ síta. A ó rí lórí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ìsìn lórí ayélujára tó yẹ pé àwọn èèyàn ó lọ sí orí íńtánẹ́ẹ̀tì tó yẹ pé tí wọ́n bá ti ṣàánú fún yàn, wọ́n á gbé fídíò lọ síbẹ̀ tàbí wọ́n á gbé fóònù, wọ́n á máa rìkọ́ọ̀dù wípé lágbájá báyìí a fún wọn lówó, lágbájá báyìí a fún wọn lóúnjẹ, àwọn báyìí wọn ò ráṣọ wọ̀, àwa là ń fún wọn láṣọ. Àwọn èèyàn wọ́n máa kan sára sí wọn ní wọ́n máa sọ pé ah, irú ẹni báyìí máa ṣe èèyàn o, ah, pé èèyàn tán, Ọlọ́run ó máa bùkún yín, ah, ọwọ́ yín ó máa ròkè ní sá. Ṣùgbọ́n Jésù jẹ́ ká mọ̀ yìí pé tá a bá ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́, gbogbo ìbùkún tá a rí gbà ní nǹkan tí àwọn èèyàn ti ń sọ yẹn, gbogbo ìbùkún tá a rí gbà ń bẹ nìyẹn. Nítorí náà a ní láti ṣàánú, ṣùgbọ́n kí òun ṣe ká kọ́ síwájú, ká gbé lérí wípé àwa tẹ̀ ń wò yìí, àwa máa ń ṣàánú, àwa máa ń ṣàánú tiwa. Ọ̀pọ̀lọpọ̀ ni ò kì í ṣàánú, àwa náà mọ̀, ṣùgbọ́n àwa yìí Ọlọ́run máa ń lò wá láti ṣàánú. Kí la jẹ tá à ní jẹ tán? Wọ́n máa sọ báyẹn níwájú àwọn èèyàn, káwọn èèyàn lè máa fojú, kí wọ́n lè máa bu ọlá fún wọn. Ẹ má jẹ́ ká sọ kí tiwa rí bẹ́ẹ̀. A sọ pé èyí ni wípé gẹ́gẹ́ bí Jésù ṣe máa ń ṣe àánú fún àwọn ènìyàn náà ló retí wípé àwa náà yóò máa ṣe àánú fún àwọn tí ó wà ní àyíká wa Ní ipòkípò tí wọ́n bá wà. Gbólóhùn kan wà tí mo fẹ́ kà fún wa kan tó parí. A sọ pé yóò máa rí wípé Kìrìsìtẹ́nì yóò máa rí ara rẹ̀ bí ẹni pé òun gan lòun wà ní ipò ẹni tí bàtà ń ta lẹ́sẹ̀. Nǹkan tí mo sọ yẹn kò ń ṣe nǹkan tó rọrùn láti ṣe, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ń ràn wá lọ́wọ́. Tá a nílò láti mọ̀ wípé ẹni tó bá wà ní sàkání wa, a nílò láti fi ara wa sí ipò wíyà pé àwa gan ni ẹni tí bàtà ń ta lẹ́sẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dinú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.